Ìfẹ́. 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 Dìde ńlẹ̀ jọ̀ọ́.
Peter. Ah. Iná wo ló wá ń tàn láti ta ẹ̀? Abilẹ̀ tí mọ́ mi.
Ilẹ̀ ṣì ṣú. Ọtí. Pàtí. Ìgbà wo gan lẹ fẹ́ jáwọ́? Anyway, Báńbọ̀ ńkọ́?
Ah ah. Ẹ Linda, ṣé bí ẹ kàwé? Ẹ mo jẹ́ mọ̀ pé o wà educated gan-an. Kí ló dé tó yẹ pé ẹ kí ń lo làákàyè yín rárá rárá? Ẹ ṣe bí bíbá ẹni mo wà, ìwọ fúnra rẹ náà ló wá jí mi. Báwo mo ìfẹ́ mọ̀ níbi tí Bàǹbọ̀ wà? Bóyá ó wà nílé ni àbó ti jáde. Ó jẹ́ máa lo làákàyè díẹ̀díẹ̀.
Ẹ pẹ̀lẹ́ o.
Ẹ ṣé.
Èmi tí ń lọ bí iṣẹ́.
Ó dàbọ̀.
Ẹ tílẹ̀ yín bá ti mọ́ dáadáa, as in tẹ́ bá ti jí dáadáa, ẹ gbìyànjú kẹ́ palẹ̀mọ́ títẹ̀ mú kú yìí.
A ti gbọ́.
Ẹ lè fẹ́ lálejò. Ẹ dẹ̀ mọ̀ pé ẹ̀yin náà lè máa ń kálejò wálé.
Ẹ máa lọ jàre kó palẹ̀kùn dé.
Ẹ má bínú, ẹ má ì tí bù wá.
Àwọn ọ̀bọ ẹ má lọ jàre. Tí wọn náà bá dé lọ́sàn-án tó bá kù kí wọn náà wá join wa. Ẹ lọ. Ó bó ṣe ń ṣe lọ. Ó bí pé mi jọ̀wọ́ ni. Iṣẹ́ lagún ṣe kú. Ìwọ ni iṣẹ́ máa pa kò ń ṣe mí. Ah, tí mo bí tí mo sọ fóònù sí. 30 missed call. Hey! Ọmọ, orun tí mo sùn yóò dá o. Ah, Ṣayọ̀ na bastard. Oh.
Yeah, madam, gbogbo àlàyé tí ẹ ṣe ni mo ti gbọ́. Àmọ́ ibo gan-an lẹ fẹ́ ká ti bẹ̀rẹ̀?
Ah ah, àǹtí, agbéṣukaná, ẹni kí la fẹ́ fi ṣe ṣe? Ṣé bí ká ṣáà ti jẹun ni? Ẹ wo, kò sí nǹkan tẹ́ ṣe fún mi tí kò tẹ́ mi lọ́rùn. Àmọ́ àkíyèsí kan ni mo kàn fẹ́ pè yín sí o.
Kí ni ẹ?
Ẹ má fi ilẹ̀ mi sí kọ́nà o. Mi ò fẹ́ kọ́nà o.
Ẹ má worry, èmi fúnra mi gangan ni mo máa select site yẹn fún yín.
Really?
Yeah.
Ẹ̀yin lẹ aṣọ mi fúnra yín.
Ẹ má worry, ẹ lọ fọkàn yín balẹ̀.
Inú mi á jẹ́ dùn. Ẹ ṣé gidi gan. All right, aunty.
Ẹ ṣé gan ma.
Ẹ yá ṣe o.
And you, fine tí mo gbé fún ẹ gan.
Yes, mo ti ṣiṣẹ́ lórí ẹ̀ bẹ́ẹ̀, ó kàn ní àwọn nǹkan kékeré tó yẹ kí n adjust, but I'll see the MD about that.
Okay, but kó tó rí MD, jẹ́ kí n rí file yẹn.
No problem. But one more thing, ma. Mr. Gbadebo called. He said he wants to see you. That is very important.
Yeah, wọ́n pè mí náà, wọ́n pè mí. Okay, má worry, má worry.
All right.
Màá reach wọn. Thank you.
Okay, ma. Yes, ma.
Chief, ẹ káàsán.
Káàsán, báwo ni?
Kí ni nǹkan tẹ́ tẹ̀lé fẹ́ rí mi fún?
Nǹkan tí mo fẹ́ rí ẹ fún kò le. Ó ní àwọn nǹkan kan tí mo ti ń rò. Mo wò pé ó ti tójọ́ díẹ̀ tí mo ti ń bá company yẹn ṣe business, tí mo bá yín rajà, tajà, wá customer. Ṣùgbọ́n mo ń wò pé nísìnyí mi ì fẹ́ bá pattern yẹn lọ mọ́. Instead of ká tún máa ṣe bẹ́ẹ̀ yẹn, ká lo different dimension. Tí má lè gbé owó ńlá fún company yẹn. Kò yẹ bí 100 million. Ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa ń ralẹ̀ yẹn. Tẹ bá ralẹ̀ púpọ̀, percentage tó tọ́ sí mi, èmi máa gbà. Kẹ́yìn náà kẹ́ máa yọ commission, kájọ́ máa lọ.
Ah, tí mo bá gbọ́ yín yé dáadáa, kò sí ẹ̀yin sọ fún mi sí ni pé ẹ fẹ́ gbowó lẹ̀ fún company wa. A máa ra ilẹ̀ yẹn ní orúkọ company títí wa, right? So àá tà, ìwọ̀nba percentage tó bá tọ́ sí a máa fún yín.
Bẹ́ẹ̀ni.
It's a good idea. Also, aláwọn tí wọ́n ń ṣe irú business yẹn pẹ̀lú wa.
Really?
Ẹ bọ̀ ọ̀rọ̀ tẹ́ wá pè mí fún yín ó tóbi ju ká jókòó síbí báyìí Ká máa sọ lọ.
No, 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 no.
Ó yẹ kẹ́ wá sí ọ́fíìsì wa, kẹ́ wá rí MD. So kí MD náà dẹ̀ lè bá chairman sọ̀rọ̀. And I'm sure pé inú chairman gan máa dùn torí irú business báyìí ló máa ń like.
Ó dà pé mi ni mo ṣe mistake yẹn. Owó tí mò ń sọ yìí kàn ṣe company mo fẹ́ gbé fún. Ìwọ gangan mo fẹ́ gbé fún. Ọ̀rọ̀ commission tá dẹ̀ ń sọ yìí, ìwọ ni wàá mọ bó ọ̀rọ̀ bó ṣe máa ralẹ̀, bó ṣe máa tà, bó ṣe máa wà. Tí wọ́n bá ń tà, ìwọ ló ní commission. Èmi máa dẹ̀ máa gba percentage tèmi. Percentage tèmi gan àti commission tiẹ̀, ó lè máa wà lọ́wọ́ ẹ̀. Wò ó, a jọ máa gbádùn ra wa.
Kò ì tí yé mi.
Linda, tó bá notice, but mo wò pé o ò kọ bí ara sí. Mo nífẹ̀ẹ́. Eléyìí kéré nǹkan tí mo fẹ́ ṣe fún ẹ o. I love you.
Hey, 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 just hold it right there. Ṣé ya wèrè ni? Ah.
What?
Oh, I see. Ó fi pé mo jọ àwọn obìnrin tó jẹ́ pé tó bá ń ṣiṣẹ́ ní company, wọ́n máa fi wọ́n máa tajà. Are you okay? Ọ̀rọ̀ tó sọ sí, má bínú, ṣé o ti jókòó o digest ẹ̀ nínú ara ẹ̀ kó tó pè mí, kó tó sọ, àbí bó ṣe lánú ní gbogbo ẹ̀ ṣe ń jábọ́ lẹ́nu ẹ̀? Jọ, nítorí ti Ọlọ́run, mo fi Ọlọ́run bá bẹ̀, má ẹ̀ fà bá mi sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí mọ́. Ṣó tí ń gbọ́ mi? Tó bá fẹ́ wá sí company wa, wá bó ṣe máa ń wá, kó ṣe business tó fẹ́ ṣe, kó dẹ̀ get out. Ọjọ́ tó bá tún bá mi sọ ọ̀rọ̀ tó sọ ń sìn, Gbádébọ̀, ọjọ́ tó bá bá mi sọ ọ̀rọ̀ yìí, mi ò nínú ẹ̀ o, àmọ́ ọ̀rọ̀ tí mo máa sọ sí ẹ, ọ̀rọ̀ tí mo máa sọ sí ẹ, aṣọ tó bá wọ̀ lọ́jọ́ yẹn á dẹ̀ máa gbóná mọ́ ẹ lára débi pé ó máa fẹ́ lè ya ọ̀dẹ̀. Ẹ bó ṣe la ṣàpànù dé kí tọ́ pẹ̀lú burúkú sọ, má jẹ́ kí tọ́ jábọ́ lọ.
Linda. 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 Ìgbà tí mo tẹ́. Linda!
Orí bọ̀bọ̀ yẹn.
Mi rè.
Ẹ ò mọ nǹkan. Honestly, bọ̀bọ̀ náà fine. But ṣọ́rẹ́ mi, mo fọ́ ní gan. Àwọn ẹlòmíì máa ń pè mí lákàtà. Because ẹni tó feel pé mo máa fọ́ fún yẹn gan, mo lè má fọ́ fún. Ó lè jẹ́ wèrè kan ni mo kàn máa lọ láì pèrè yẹn kàn lè máa wò kínkínkín báyìí. Máa kàn wò pé ah, eléyìí wọ́n lè lọ jẹ́ṣẹ́ kó kémi.
Mo jẹ́rìí ẹ́.
Ó tún lè wà lówó gan kí n wò pé ah, kí ló kàn mí pẹ̀lú owó yẹn.
Ẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ ni.
Well, anyway, mi like fine boy tèmi o. Ah.
Ìwọ nídìí ẹ̀, ó nídìí. Ọ̀rẹ́,
Ah ah.
Ẹ kú lẹ o.
Káàbọ̀.
Ìfẹ́, báwo ni?
kí ló dé tójú ẹ̀kọ́ rẹ lọ́wọ́ báyìí? Ok, báwo ni date ẹ̀?
Dáadáa ni. Mo sọ fún yín pé mo lọ.
Date wa ti Chief Gbadebo tó ní kó pàdé àwọn ní CC lounge àbí lounge àbí hotel.
Ṣé yẹn ló ń pè ní date?
Jọ kí ni o? Ṣé kí n ṣe pé o tún ti lọ ṣe kinní yẹn fún wọn bẹ̀ yẹn? Tó lójú tó gbédè yìí, ojúpọ̀ ti babẹ̀ jẹ́, ó ti lé wọn kú ń bẹ̀ ni.
Mi ò ráyè ẹjọ́.
Wàá, ó ṣàmọ̀ pé pàdé ẹ̀ ni mí, kí ló ṣẹlẹ̀? Ṣé kìí ṣe pé ojú o tún ti lọ lejú síbẹ̀, o tún ti bà gbogbo ẹ̀ jẹ́? Wáyé tó ṣe ń ṣe báyìí náà?
Ẹ pẹ̀lẹ́.
Ah ah. Ẹ jọ, irú ẹ̀dá wo lélẹ̀ iná? Jọ ò máa bá sọ̀rọ̀ ni. Ojú ò ló fẹ́ ṣe gbogbo eléyìí dà? Kí ló máa ń ṣe ná? Ah ah. Ó jẹ́ máa ṣe bíi pé kò láìkọ̀ ọkùnrin, kò láìkọ̀ ọkùnrin, láì ṣe lákìrí bòtò. Ẹ́ ojú ò ló fẹ́ ṣe gbogbo yẹn dà? Ṣebí tó bá ti jẹ́ pé ará ṣọ́ọ̀ṣì ló mú wá, kó fẹ́ kò sí píktì nínú ẹ̀. Ṣọ́fọ́rí ẹ̀ gbà pààrọ̀ ni pé kó má lọ pọ̀ ni. Ga o, mi ò láìkí ẹ̀. Ojú ò ló fẹ́ já.
Ká má parọ́ ọ̀rọ̀ tó sọ, ó ní point. Àmọ́ bí tẹ́mi ti ní problem níbi ọ̀rọ̀ lákìrìbòtò àti ibi tán forí ẹ̀ gbà pààrọ̀ yẹn, á dá kémi bẹ́ẹ̀ pè síta. Ó tọ́ ni gbogbo nǹkan tó ń rún àkókò tó wọ́n ṣàfọ̀rọ̀ á mọ̀ nǹkan tá à ń sọ lẹ́yìn. Ní ó ti ń jọ àbòsí òun ló lọ yìí ò pé ò bá sọ. Ṣé kí n pè
Ẹ ah ah. Ló tó ṣe báyìí náà. Ẹ̀hẹ́n, wo jẹ́ ká sọ nǹkan mi. Ó yá fi àbúrò yẹn fine gan.
okay.
Let me put. Láti fi lè sí. Yeah! Aha! Okay. Àwa ti ṣetán.
Àbígbà tí wọ́n insist pé òun tẹ̀lé mọ́mí ẹ lọ. Is that your final answer?
Final answer. Ọ̀dọ̀ mi láyé wà.
Èmi náà rí bẹ́ẹ̀.
Ẹ wò ẹ̀hẹ́n, that reminds me. Ẹ wá, ẹ kìlọ̀ fún ìyàwó yín yẹn o. Ẹ kìlọ̀ fún gidi gan.
Má ṣe wèrè ẹ̀ dọ́dọ̀ mi o. Ẹ̀hẹ́n, kó má gbé dọ́dọ̀ mi rárá, gbogbo wèrè ara ẹ̀ yẹn kó gbé jìnnà.
Fúnkẹ́, ara ló ń ta á. Ṣé yẹn náà wà ló jẹ́ kí ìwọ náà máa bínú? Ó ní láti bínú sí ẹ, tá a bá nà lára ń ta, ara ló ń ta.
Tí ẹ̀yin gan lẹ rò para ń ta, ara ò ta o, attention yín ló ń wá, kó dẹ̀ má gbé wèrè dọ́dọ̀ mi.
Èyí tó jẹ̀ mí lógún ni ọmọ mi. Please, má jẹ́ kó mú ọmọ mi ní sàkání ẹ o.
Hello ẹ̀gbọ́n, bí ẹni pé ẹ mọ̀, kò ní fẹ́ gbé dọ́dọ̀ mi.
Èyí tó jẹ mí lógún òun ni títí ẹ.
Ẹ wò, ẹ̀yin ẹ wá lọ drop wa.
Ṣùgbọ́n ọmọ yẹn ní ọgbọ́n àrékérekè kọ̀ọ̀kan lọ́wọ́.
Kò lè try ẹ̀ dọ́dọ̀ mi.
Please o.
Kò lè try ẹ̀ o.
Okay. Yeah, madam, ẹ jọ̀ọ́, ẹ bá mi append signature yẹn sí bíbá yẹn. Yeah, ẹ ṣé mọ́. Ẹ lè máa lọ.
Ẹ sọ pé ẹ nídìí ẹni tí mo látọ̀dọ̀ wa.
Mo mọ nǹkan tó ń ṣe yín, nǹkan tó ṣẹlẹ̀ last time yẹn, mo fi ń assure yín sí pé kò ní repeat ara ẹ̀ mọ́. Ẹ má worry.
Anyway, tẹ́ bá ti sọ pé kò sí problem, ẹ ṣáà bá wa ṣe kó wa òkè.
Kò sí problem, ẹ má worry. Ẹ ṣé gan ma.
Yes ma, ẹ take care.
Ẹ ṣé ma. Okay. What's this? Yeah, Bambo, what's up?
Bambo, kí ló ṣẹlẹ̀? Talk to me, kí ló ń ṣe ẹ́, kí ló ṣẹlẹ̀? Bambo, please say something. Kí ló ṣẹlẹ̀? Just say something. Kí ló ṣẹlẹ̀? Ah, I should come. Okay, please, please just remain calm. You will see me right away. Just remain.
Ẹ máa gbà mí, Bambo. Kí ló lè ṣọmọ yìí? Bambo wà òkè nígbà tí mo kúrò lé náà. Ah, ìwọ Ọlọ́run.
No, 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 no. Secretary! Secretary!
Yes ma.
Jọ̀ọ́, mo need láti attend sí nǹkan kan sí.
Okay.
Mo ń padà bọ̀, ṣó ti gbọ́?
Oh, no problem ma.
No problem, má worry. Tí MD bá ti dé, jọ̀ọ́ sọ fún yín pé mo sáré jáde.
Okay.
Mo ń bọ̀.
Bẹ́ẹ̀ ṣé wà okay ma?
A ní mo. I'm fine, I'm fine.
Okay.
Ẹ má worry.
All right ma.
Surprise!
Ah, surprise, surprise.
Surprise! Ó yá ṣe wá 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 wá.
Wonderful.
Surprise?
Surprise.
Ọmọọba.
Ṣóòrò ẹni tó jókòó ni? Ṣóòrò ọmọ ọba ni?
Ọmọọba.
Yes. Alẹ́ àná lọ́dẹ láti Yankee.
Yeah.
And the funny thing is, ìwọ báyìí ló kọ́kọ́ fẹ́ rí.
Yeah. I came back from state last night, and unfortunately, I came very late. Play and let me more. In fact, I was busy dozing, dozing, but because of the fair, I don't have a choice.
Sorry, ọmọọba.
Yes.
Ṣé nítorí titi yín ní Bámbọ̀ ṣe pè mí nípe ìjàyà báyìí?
Oh, of course, because the love is so important, and then very soon you become Olori. Ó máa ti ní Olori.
Ah,
Kábíyèsí.
Bámbọ̀, o really fall hands mi gan-an. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má ṣẹ́jú sí mi, ẹ jọ̀ọ́ nítorí ti Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ tiẹ̀ ní sùúrù nù. Táyì pé bẹ́ẹ̀ ṣe pè mí yẹn, mo tún drop mọ́tò mi nígbà tí traffic wà lọ́nà, mo gbé bike. Bó ṣe pè mí yẹn pé bẹ́ẹ̀ ni pé nǹkan kan ti ṣe ẹ́. Mo risk life mi, mo dé bíbá lórí bike jọ. Táyì pé mo wá l'accident nǹkan.
No, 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 go for me. Actually, I hate it. You shouldn't have told her to pick a bike. Mo only fault, you know, you get it. My dear, oh, ní accident. Àwọn orúmọ lè jẹ́ kó ní accident. Ogun láká yìí lè jẹ́ kó ní accident. Ọ̀ṣìn mọ́ lè jẹ́ kó ní accident. You understand?
Okay. Ẹ jọ̀ọ́ nítorí ti Ọlọ́run, ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bá bẹ̀ yín. Ẹ jẹ́ ká lé ọmọ ẹrú lọ ná, ká tó wá fàbò forí adé.
What?
Ọmọọba.
Good of you.
You see, you are so brilliant. I love that. O correct the tongue there.
Ẹgbẹnu sàn, ẹ jọ̀ọ́, ẹ ti ẹ wo ṣẹ́rí for now tí bá ti ń sọ̀rọ̀, ẹ ti ẹ kọ́kọ́ dákẹ́kẹ́ máa gbọ́ mi ná. Ẹ jọ̀ọ́, nítorí tí inú burúkú ní bí yín o. Ṣé ẹ mélòó gan ni mo ti wọ́n nìyẹn wípé kẹ́ má bá mi sọ̀rọ̀ kátikàti, ọ̀rọ̀ rírùn tẹ́ máa ń tẹ́ ẹ̀ ń sọ yìí? Ok, fine, mo ti débí. Báńbọ̀ ọmọọba.
God bless you.
Ìfẹ́, kí lẹ pè mí fún?
Ẹ̀yin náà sáré sọ̀rọ̀, ẹ ṣe kẹ́kọ̀ọ́ mú intention yín.
You see, ibi tí nǹkan tí ó pè fún so important, this is your mother sitting. Actually, you see, that go permit me ni mo lè jẹ́ kó mọ̀ pé ìfẹ́ bí èjì.
Ẹ jọ̀ọ́, nítorí ti Ọlọ́run, nǹkan tẹ́ ẹ pè mí, kókó nǹkan tẹ́ ẹ pè mí fún, mo ní nǹkan tó wà important tí mo ṣe lọ́fíìsì tí mo kúrò lọ́fíìsì nítorí títí ẹ. Ẹ jọ̀ọ́, nǹkan tẹ́ ẹ pè mí fún ni kẹ́ ẹ sọ fún mi.
You see, Prince ló ń wọ̀ yìí, and then very soon you become.
Ṣé máa dákẹ́ ẹnu yín? Ṣé ẹni sùn? Ókè, kó má jẹ́ pé adé burúkú tó fẹ́ gbélé yín lórí, ẹ má jẹ́ kó di oṣù kà mọ́ yín lórí o, kó má jọ di oṣù ká ibú, oṣù ká ọ̀ràn. Ọmọọba, jọ nítorí Ọlọ́run, tó o bá fẹ́ sọnù nínú ayé, tí o bá fẹ́ parẹ́ máyé lójú, tí o bá fẹ́ ṣìṣe.
Excuse me, o ti ń yọ ẹ kó nú ọ̀rọ̀ tó ń sọ.
Àní tí o bá fẹ́ ṣàdánù sẹ́.
Excuse me.
Àní o, àní tí o bá fẹ́ ṣorí ibú sẹ́.
Excuse me.
Dìde báyìí kó máa lọ.
But ó ní kí n máa lọ.
Àní kọ́kọ́ síta.
If you observe me very well, kìíní.
Ọyọ bẹ́ẹ̀ kó ṣe síta fún mi jọ. Ẹ kó ṣé costume wèrè tó gbé sọ́rùn. Ta ló ṣe mọ́ bóyá inú ọjà Agége ló ti rà á. Àní kó wá gbé bíbọ̀ síta, gbé ajá tó gbé sínú lẹ́gbẹ̀ẹ́ síta.
Ẹ bá kó rí pé ìrìn.
Máa gbé tí ẹ o. Bàbọ̀ bàbọ̀, ibi tó yẹ kéèyàn ti bọ́gbọ́n, kéèyàn bá ti bọ́ àgàn bí wọ́n máa dùn ní gan o. Kódà ibi tó yẹ ká ti bọ́gbọ́n, tá bá ti bá gàn bí ó máa ń dùn yàn o.
Orí adé, orí adé, ẹ má ṣe báyìí, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé yẹn fi yá mi, ẹ jọ̀ọ́.
Bó ṣe bú mi tó yẹn náà.
Ah, ó ń play hard to get ni.
Really?
Method tiẹ̀ nìyẹn, ó sì máa gbà fún yín.
Pẹ̀lú bó ṣe bú mi tó yìí láti orí dé ìsàlẹ̀, kò tí ẹ respect ilẹ̀kẹ̀ oyè. I mean, ó yẹ kó value ilẹ̀kẹ̀ oyè, ọrùn mi ló wà.
Mo mọ̀ kó bú yín, èbú tó dẹ̀ bú yín yẹn ó pọ̀ gan. Ẹni tó ní kó pọ̀ ó ti kú, ó pọ̀ gan ni. Àmọ́ nǹkan tèmi rí pé ó ń try láti ṣe, ó fẹ́ mọ̀ bóyá ẹ ní temperament, ó fẹ́ mọ̀ bóyá nǹkan kékeré ẹ máa bẹ̀rẹ̀ sí ní lu òun, ó fẹ́ mọ̀ bóyá ọ̀rọ̀ domestic violence máa wọ relationship yìí. Nǹkan tó fi ń ṣe bẹ́ẹ̀ yẹn nìyẹn, jù ẹ má bínú.
N tó fẹ́ gẹ̀ẹ́tì nìyẹn àbí?
Bẹ́ẹ̀ni.
Kò rí ṣe bí ó rí ọwọ́ mi náà, ó rí ìkún ọwọ́ mi, ó rí. Mi ò lọ́rọ̀ alọ́jà òye ni.
Ó mọ orúkọ yín gan ti sọ, ta ni ò mọ̀ Pàdéyẹmí ẹni tó máa jáde ni.
Thank you. Mo fún àtúnṣe máa borí adé.
Má bínú.
Wọ́n lọ. Kí ló dé kọ́? Pẹ̀lú báwo máa ṣe dá o, kò ṣe dá rárá. Mo tún lọ páàkì mọ́tò síbi tí mi tiẹ̀ mọ̀ rárá. Ọlọ́run tiẹ̀ ní kí kọ́kọ́ máa ṣe mí lórí ọ̀kadà. Kó tó mọ iṣẹ́ ojú mi lójú. No, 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 no. Ah, no, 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 no. Kò yẹ kó ah, no, no, no. Tí mo tẹ̀lé àwọn nǹkan tí mo ń ṣe lọ́fíìsì. Ah.
Olórí ní to be. But kò wọ́n ó ká mi lára gan.
Mo mọ̀, ó dùn yẹn, má bínú.
Ó mọ̀ kó dùn mí. But ìdí máa fojú ẹ̀ rí.
Ẹ má fojú ẹ̀ rí nǹkan kan. Ẹ̀yin ẹ fi ya bó ṣe wà yẹn, òun gangan ló máa ń fònà ẹ̀ tó máa fi pè yín.
Lóòótọ́.
Ó máa fall in love last last ni, ó ṣùọ̀ fún mi.
Àwọn jẹ́rìí ẹ̀ náà.
Ṣé ẹ believe mi mọ́?
Pa. Torí mọ̀ pé tó bá ń kàn ilẹ̀kùn àfi tí bẹ́ẹ̀ bá dá lu wàá gẹ̀ẹ́tì kó tó fẹ́ wá ń bẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ah, Bámbọ̀, tó bá padà wọ bí, in fact, inú ilé yìí ò ní gbé mi àti ẹ̀. No, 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 no. Mm-mm. It has to stop now. No. Ó ti ń pọ̀jù fún. Ó ti ń pọ̀jù fún. Ah, no, no, no.
Linda.
Eh?
Linda, wo, a kì í rò tọrọ ọ̀lẹ ká má bára wa sọ ọ́. Linda, tiẹ̀ ti pọ̀ jù dẹ́ẹ̀dẹ̀.
Kí n fọkàn mi balẹ̀.
Ẹ fọkàn balẹ̀. Ah, ẹ ṣì ń bínú bẹ́ẹ̀ ṣe tọ̀nù yìí, ó sì hàn pé ẹ̀ ń bínú.
Mi ò bínú.
Ẹ ṣì ń bínú.
Jẹ́ntọ́n gently náà.
Orí adé, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Pé kí n fọkàn mi balẹ̀.
Ẹ fi ọkàn yín balẹ̀.
Ó ṣùọ̀ fún mi ni.
But ó bú mi gan-an.
Ah, ó bu yín. Ẹ má wọ̀rí. Ẹ kàn fi ṣe pé ìfẹ́ kò sí kan téèyàn kì í bá pàdé tọ́rọ̀ ọ̀fẹ́ bá ti wọ̀.
Ní kí n fi ṣe.
Ẹ fi ṣoṣùn kẹ́ fi para. Ẹ má bínú, ṣe ti gbọ́. Tí bàbá sọnù lé fún rẹ̀ ló máa mú fóònù tó máa fi pè yín.
Mo ti jẹ́rìí ẹ̀.
Yes sir. Ẹ má bínú sir.
Mọ̀ pé kí n má travel.
Ẹ má travel sir.
Okay.
Ẹ pẹ̀lẹ́ sir.
Ó bú Adéyẹmí gan, ó bú mi gan.
Ẹ má bínú.
Ó bú mi gan. Kágbó notice wà á bú mi gan.
Ẹ má bínú.
Orí adé fún rẹ̀.
Ah, ẹ̀yin náà látẹnumọ́ sir o, ẹ má bínú.
No, tó wáyé pé ọ̀rọ̀ yẹn ó ká mi lára gan.
I know. Tí bá ṣe pé strong gan ni because nínú ilé yẹn mo.
Sórí kò gẹ̀tẹ̀ nínú ilé yẹn, ó bú mi, ó tún bú ilẹ̀kọ́rùn mi inclusive.
Ẹ ń wọ́n mọ gbogbo ìtẹ́yìn kó sọ́run yẹn sìn. Òun ò mọ̀, rò pé costume lásán ni.
No, kí ṣe kó sún.
Èmi ni màá ṣẹ̀ṣẹ̀ ṣàlàyé fún pé ilẹ̀kẹ̀ oyè gangan ni.
Good, because in Yoruba land is a taboo.
Bẹ́ẹ̀ni.
To abuse ilẹ̀kẹ̀ oyè is a big taboo.
Ah, ẹ̀sà bẹ́ ṣe ń gun mọ́tò yìí ó ti ń jọ nǹkan mi.
Bí ó ṣe ká mi lára sí ni.
Tó bá rí yín báyìí, ó máa rò pé hoodlum ni yín ni.
Jẹ́ sáré sọ̀kalẹ̀ dẹ́, mo ti bọ́lẹ̀.
Ẹ bọ́lẹ̀, ẹ̀yin ẹ máa lọ́ǹtì yín.
But ó dùn mí, ó dùn ẹlẹ́dàá mi.
Ah! Orí adé, ẹ ti ní èmi kan lára o.
Ẹ́.
Ah! Ẹ ṣé, ẹ má bínú ṣe gbọ́. Ẹ ṣé sà.
Where is the love? Oh,
Ẹ rọra o.
where is the love? Tell me where is the love?
Madam, ẹ ra ẹ jọ, ṣé Majesin area lè lọ?
Yes, how can I help? No.
Ah, ìyá padà jẹ mí completely. It's okay, ẹ ṣé.
So sorry. Ṣé kò sí problem?
Ah, ó wà o, tí mo bá sọ pé kò sí irọ́ ni mo pa. Ní junction bẹ́ẹ̀ yẹn làwọn olè ti rob mi, wọ́n nà mí, gba fóònù ọwọ́ mi, gba gbogbo ọwọ́ mi. Ah, ìyà jẹ mí lẹ́ni mi ní parọ́. So area Majesin dẹ̀ ni mò ń gbé, ni mo ṣe wá lérò pé bóyá area yẹn náà lẹ́ ń lọ kẹ́kọ̀ọ́ tí ẹ lè drop mi ní Majesin junction, màá lè fẹsẹ̀ rìn délé, because right now I'm stranded. Kò sí nǹkan kan lọ́wọ́ mi, kò sówó lọ́wọ́ mi, kò sí fóònù lọ́wọ́ mi, kò sí anything lọ́wọ́ mi, including my ATM card.
Anyway, mi ò lọ sí májèsìn, but tẹ́ ẹ bá mind, mo lè sún yín síwájú.
Mind kẹ̀, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé o, ẹ ṣé gan o.
Ẹ wọlé.
Mind kẹ̀, mi mọ̀lú jágajàga tá à ń gbé tí ò sí security. Ṣebí ká ní security wà nínú ni, ṣé èèyàn kan máa rob yàn lọ́sàn-án gan nírú bẹ̀yẹn?
Hello, mama.
Papa.
Ẹ káalẹ́ o.
Ẹ kálẹ́.
Ẹ ṣeun ẹ̀kan, mo really appreciate gan ni.
Kò tọ́pẹ́, kò tọ́pẹ́. Báwo dẹ̀ wá ní? Ṣé tètè délé?
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, mo tètè délé. Ẹ̀yin náà kọ́, ṣé kò pẹ́ tẹ́ fi délé?
Yeah, the traffic was somehow hectic, but I'm fine. Such a stressful day.
Èyà, èyà. Èmi ni mo jẹ́ kẹ́ experience ẹ o. I'm so sorry. My bad. I'm sorry.
Ah, no, no, no. It's nothing.
Mama, ẹ má bínú sọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí o. Ṣé ẹ mind tá bá meet lọ́la?
Tomorrow? Ah, mi ò rìn pé màá lè work lọ́la because mo máa busy gan lọ́fíìsì lọ́la yẹn, so no, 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 no. I don't think tomorrow will be fine.
We can meet after work.
After work.
Yes.
Okay.
Oh, thanks, thanks.
No, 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 no. I'm not promising you yet.
For the fact that sọ pé okay, I'm happy to just to hear this. I'm happy. I'll be waiting for your call.
No problem. Have a nice night.
Thank you.
Bye.
Get the bumper, she dey make man dey ginger. She carry weight.
Ah, ìwọ bèbí ò ní pa bí. Mo ti fẹ́ bẹ̀rẹ̀ àbí? Àwọn ti fẹ́ bẹ̀rẹ̀ náà, tó bá fẹ́ bẹ̀rẹ̀ mo máa bá mi sọ̀tọ̀ tó ń sọ yìí. Ìwọ bèbí ò má pa mí. Má pa mí o. Jọjọjọ, irú shit wo ló fẹ́ perform yẹn ná? Ṣé torí mo tẹ̀lé ẹ jáde?
Wọ́n ṣe yín wà láì kán tẹ̀lé yín wá láti tẹ̀lé yín lọ.
Ẹ̀yin ọkùnrin, ẹ fi pé tóbìnrin bá ti tẹ̀lé yín jáde báyìí, the next ni pé ó fẹ́ fẹ́ yín nìyẹn. Ṣé tó bá try rubbish pẹ̀lú mi, máa gbá etí ẹ̀ wọ idiot òṣì. O ò lè sọ̀rọ̀ ni, wọ́n bá ṣe ń wọ̀ mí bí ọ̀dẹ̀.
Airport mi ló jábọ́ tí mo fẹ́ mú.
Ẹ ti sọkọ nù. Ẹ lè lọ́kọ mọ́.
Ọkùnrin ni ẹ, ọmọ ọkọ dànsákì ẹ. Obìnrin kan ò lè gbé mi jọ nonsense yẹn wò, máa lu ayé ẹ ta. Ó embarrass mi publicly.
Ìgbà tó sọkọ ẹnu wò, á sọ bọ́bọ́ ló ń lọ yẹn.
Ṣó ń gbọ́? Ṣó ń gbọ́?
Mo ń gbọ́, mo ń gbọ́, mo ń gbọ́. Ẹ ǹlẹ́ rọra bọ̀, tẹ́ wá pa.
Ó shit tó ṣe fún ọ̀bọ yẹn náà.
Nani arokale, nani ore tikako, maina koso, liyata kore.
See me in the hands of love.
See me in the hands of love.
See me in the hands of love.
See me in the hands of love. Siara kore.
Zaire o, Chicago, Zaio, Zaio,
Zaiye o, yore Chicago. Nani arokale, nani ore tikako, maina koso, liyata kore.
See me in the hands of love.
See me in the hands of love.
See me in the hands of love.
See me in the hands of love. Siara kore.
Zaire o, Chicago, Zaio, Zaio,
Zaiye o, yore Chicago. Nani arokale, nani ore tikako, maina koso, liyata kore.
See me in the hands of love.
See me in the hands of love.
Ló ṣe ẹ́?
No, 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 kò sí kankan.
Ṣé kò tí ì gbé kọ́ọ̀lẹ́ náà ni?
In fact, kò tiẹ̀ wá lọ mọ́ báyìí. Nọ́mbà ò lọ mọ́ báyìí.
Ó dẹ̀ sọ pé nǹkan ò ṣe é. Sórí ọ̀rọ̀ tó bá ti ń di pé kò gbé kọ́ọ̀lẹ́ mọ́ yìí, màá nídàá ti fojú ríra yín ni o. Èmi máa advice ẹ pé kó lọ sílé. Ṣé bó mọ́lé ẹ̀?
Ilé ẹ̀, yeah.
See me in the hands of love. See me in the hands of love. See me in the hands of love.
Daniel, so ó wà okay. Ó mọ̀ pa fún mi ni. But mo ti bẹ̀ náà. I'm sorry. It won't repeat itself again.
Ó ṣe mí. Honestly, ó ṣe mí. Èmi ti rí ọ̀rọ̀ ẹni rè obìnrin tí ò ní ìdọ̀kùnrin kankan nílé ayé ẹ̀. Àwọn daddy wa dẹ̀ sọ wípé ẹni tá a bá fẹ́ tí ò fẹ́ ni, ó dàbí igi tá a mì lówùúrọ̀ kùtùkùtù tí ò sẹ́ ìrì kankan. Èmi ò dẹ̀ ṣetán láti máa waste time mi. Feelings tí mo ní sí ẹ ó deep gan. Ó débi pé mi ò lè control ẹ mọ́. Yeah. Reason yẹn tí mo fi mọ̀ọ́mọ̀ pa fóònù mi. Because tí mo bá ṣe tán fóònù sílẹ̀, a sì máa ṣe mí bíi pé kí n pè ẹ́, kí n pè ẹ́, kí n pè ẹ́. The only thing tí mo lè ṣe náà ni kí n pa fóònù mi fún ẹ. Yeah.
Yes, you're right.
I know I'm right.
Mo mọ ibi tó ti ń bọ̀. Yes, I know. Lóòótọ́ ni mi ò ní ìdọ̀kùnrin kankan.
I know.
But I think I want you, Daniel.
See me in the hands of
Yes, I want you in my life.
See me in the hands of love.
I think I love you.
In the hands of love.
Yes.
See me in the hands of love. See me in the hands of love. See me in the hands of love.
They do my things gently, èmi ló yé o, èmi ló yé. Them boys come me, my love is not about money, èmi ló yé o, mo lèmi ló yé. Come and step in the name of love. Let us cruise in the name of love, oh. But for how long? Yari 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 ya. Sai yari oh. Yari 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 ya. Sai yari oh. Àbílẹ̀ ayé kọ́. Làwa yìí o. Àbílẹ̀ ayé kọ́.
Ah, Bambo Carol.
Linda, kí ló dé tó wálé wá sùn lánàá? Àti pé ibo gangan ló ti ń bọ̀?
Anyway, ṣé bí mo ṣe wà báyìí, ó ti rẹ̀ mí. Mo need láti lọ freshen up kí n sùn all day. Hmm? Thank you.
Is that all you have to say?
What else do you want me to say? I'll see you later there.
Kí ló ń ṣe ọmọ obìnrin lẹ́jọ́ mẹ́ta yìí? Ah, ó má lọ jẹ́ nǹkan tí mò ń rò ní ṣá. Ìwọ ló mọ̀.
Yes! Yes! Yes, I will! Oh, baby, thank you. I love you.
Take care, take you, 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 take you.
Thank you so much.
I thought you would say no.
Why will I say so?
I'm happy you say yes.
I love you.
I love you too. Thank you, thank you, thank you, thank you.
Oh, I'm happy.
I'm happy too.
I love you so much.
I love you too. I thought you would say no.
Why would I?
Thank you, thank you, thank you.
I love you.
Thank you. Thank you. I love you so much.
Thank you. Oh, oh. I'm happy.
Thank you.
I love you, baby. Oh.
Yeah. Hey. Ah. What's this?
Happy birthday to you, Daniel. Wow!
Yeah?
Èdè mà ní birthday yìí.
Yes, mo mọ oṣù gbà pé mi ò kó birthday jẹ ni. Then who dropped this?
Ta ló wá drop ẹ̀?
That I don't know.
Ẹ jẹ́ ká lọ tù.
Nari arokale, nari oreti kako, maina koso, liata. Nari arokale, nari oreti kako, maina koso, liata. Nari arokale, nari oreti kako.
Marina Koso.
Yeah, babe.
Yeah, ó ti ṣe tán.
Pẹ̀lẹ́. Yeah, báwo la rẹ?
Ah, ó kàn sí ń rẹ̀ mí díẹ̀díẹ̀ náà ní ṣàbọ̀.
Pẹ̀lẹ́.
Later in the day, mò ń wò pé kí n lọ sí hospital.
Oh, beautiful. Ṣé o ti pè wọ́n níbi iṣẹ́ kò nílé wa?
Sure, I've done that.
Ẹ jẹ́ kémi náà tètè máa lọ because mo ní a lot láti attend sílé ni. Yeah, I love you, babe.
Okay, love you too. Má pẹ́ ṣùgbọ́n.
Love you, babe. Yeah, bye.
Take care.
And you too. Bye. Yeah, babe.
Yeah, darling, you're back. Welcome home. Baby, guess what?
What?
Guess now.
You know I'm poor in guessing, so tell me.
Please try. Anyway, I'm pregnant.
See me in the hands of love.
Yes.
See me in the hands of love.
Yes. I'm 6 weeks gone.
See me
Pregnant.
See me in the hands of
You mean my baby is in here?
Yes.
My baby is in here.
Yes.
Oh, babe.
Mm-hmm.
You know what?
What?
Henceforth.
Mm-hmm.
Oh.
What was that?
Hello?
See me in the
Eh? Eh? Yeah. Okay. My join us soon, okay?
Baby, ta ló pè ẹ́? Kí ló ṣẹlẹ̀?
Relax, relax. Kò sí nǹkan kan. Mo kàn ní láti attend sí kankan urgently ni, okay?
But baby, ó ṣe ń wọlé.
No, relax. I will be fine. I will be fine. Okay, just relax, okay? Must I'll be back soon. I'll be back soon.
Are you sure you'll be fine?
Yes, I will be fine.
Ẹ but àwọn ìgbésẹ̀ wo gan lẹ ti gbé? Because a kàn lè jókòó báyìí ká má make any attempt.
A ti lọ report ní police station and wọ́n ti assure wa pé wọ́n máa rí. Àwọn náà ti bẹ̀rẹ̀ iṣẹ́ straight. Ọlọ́run máa ṣe ní rere. I'm very sure.
Ẹ wo, ẹ jẹ́ ká wá nǹkan tá a máa ṣe, má jẹ́ ká rely lórí ọ̀rọ̀ àwọn ọlọ́pàá yìí o.
Right now, I don't know what to say. I don't know what to do. I'm confused. Hello?
Hello, Mr. Daniel.
Yes, èmi ni sir, èmi ni ma. Oh, sorry, èmi ni sir.
Orúkọ mi gangan ni Mr. Ajínigbé.
Sir? Ó ti yé mi sir, ó ti yé mi, ó ti yé mi.
Ọ̀dọ̀ wa lọmọ ẹ wà.
Torí Ọlọ́run, ẹ má jẹ́ kí kọ̀ọ̀kan ṣọmọ mi. Nǹkan tẹ́ bá fẹ́, mo ready láti ṣe fún yín. Anything tẹ́ bá fẹ́, just name it. Máa ṣe fún yín sir.
Calm down, calm down.
Sorry, sorry sir, sorry, I'm coming down. I'm coming down.
Sórí, kò sí nǹkan kan tó ṣe ọmọ ẹ. You just have to cooperate.
Mi fẹ́ ariwo. Ok? Ṣo ní ìdí ọmọ ẹ?
Yes, torí Ọlọ́run, mo ní ìdánmọ́ mi. Anything tẹ́ bá fẹ́ máa ṣe fún yín. Ẹ ṣáà má jẹ́ kí kọ̀kọ́ ṣe ọmọ mi, please.
Ẹ kí ló tó dẹ̀ ká padà nù?
Ah, torí Ọlọ́run, ẹ má pa mí lọ́mọ. Torí Ọlọ́run, ẹ má pa mí lọ́mọ. Nǹkan tẹ́ bá fẹ́ máa ṣe fún yín. Please, torí Ọlọ́run, kí lẹ fẹ́?
Good boy, good boy, o smart. Question tí mo fẹ́ kó béèrè gangan ló béèrè yẹn. You know what? Nǹkan tó need tó bá fẹ́ rí ọmọ ẹ láàyè, wà kàn drop token of ₦1.5 million síbi tá a bá instruct ẹ láti drop ẹ sí.
₦1.5 million? Ìyẹn ò kí n ṣe problem. Báwo ni kí n ṣe make payment? Ẹ báwo máa ṣe make payment and níbo ni màá ti wá mọ́ ọmọ mi? Hello? Hello? Hello?
Ẹ̀gbọ́n, kí ló ń bá yín sọ? Mò ń gbọ́ tó ń sọ ₦1.5 million.
Wọ́n ní kí n mú ₦1.5 million wá kí n wá mọ́ ọmọ mi.
Ah, 1.5 million fún kí ni?
Mo máa fún wọn.
Ẹ ṣe máa fún wọn? Ẹ ṣe máa fún wọn 1.5 million? 1.5 million fún kí ni? Ẹ̀yin náà ẹ̀dẹ̀ náà ẹ̀ sọ anything, ẹ̀ kàn ń sọ bí ẹni pé máa fún wọn. Ẹ mọ̀ pé mo máa regret pé why táwọn ṣe sọ 1.5 million. Tó bá yá nísìnyí, wọ́n á pè wọ́n á ní tẹ́bà mú 3 million wá, wọn ò ní fún yín lọ́mọ. Ẹ wo, ẹ jẹ́ ká pọ̀ ọlọ́pàá. Ọlọ́pàá máa bá a gbọ́mọ wálé náà.
No, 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 don't involve police, please. Ìkọ́kọ̀ gbọ́dọ̀ ṣe ọmọ mi, please and please, don't involve police, please. Jẹ́ ká fún wọn. Ìkọ́kọ̀ gbọ́dọ̀ ṣe ọmọ mi, please.
Kí nǹkan kan má ṣe o, kí nǹkan kan má ṣe. Kò ní ṣe lágbára Ọlọ́run, kò ní owó yẹn náà. Ẹ jẹ́ ká lọ.
Ẹ sà, èmi náà ni sà, mo ti ń retí kọ́ yín sà.
Àlàyé. Kí ló ṣẹlẹ̀? 3 hours pé ló kù fún ẹ o. Ó pè padà náà.
Ah, sà, kò tiẹ̀ lè tó 3 hours torí owó tí mò ń gbé bọ̀ lọ́dọ̀ yín ó ti wà pẹ̀lú mi. Ẹ mo dẹ̀ ní láì fọmọ mi lò, kò lè tó 3 hours sà.
O ṣọ́ọ̀bù owó ẹ ti wà lọ́wọ́ ẹ̀. No ní problem, ẹ̀mí ọmọ ẹ ṣì wà láàyè.
Ẹ sà, níbo ni kí n gbó wá sà?
Calm down. Ní pé máa rojọ́ tó bá ti ń bá mi sọ̀rọ̀. Wọ́n kọ́ ló máa gbówó yẹn wá. Yes. Bí owó yẹn fún fiẹ́nsì ẹ tó ṣẹ̀ nù yẹn, owó ló máa gbé wá sí address tí máa send sí ẹ̀ sìn. Tó bá ti ready, kó jẹ́ kí n mọ̀.
Sà.
Baby, kí ló ṣẹlẹ̀? Kí ló sọ? Talk to me now. Kí ló sọ? Say something.
Wọ́n ti ní kí n gbówó wá.
Hey, good. Ẹ gbé owó lọ fún ọgbà náà.
Wọ́n lé mi kọ́ ni màá gbówó wá.
Ah, then báwo lówó ṣe fẹ́ dọ́dọ̀ wọn? Ah, ó ṣá lè transfer àdúrà owó yìí fún wọn. Mọ́sọ̀ àwọn lọ́lá àwọn fẹ́ cash.
Wọ́n ní fiancé mi ló máa gbọ́ wá.
Sorry, fiancé àìwò. Hope it's not me. Ah! Ẹ̀yin ọkùnrin ẹ̀ máa burú o. Ọ̀rọ̀ ẹ ti wá yé mi sìn. Oh, ó fẹ́ fi ẹ̀mí mi, ó fẹ́ fi ṣe pàṣípàrọ̀ fún ọmọ ẹ̀. No words! Tell me, no words! Ṣé mo mọ̀ wọ́n rí ni? Do I know them? Ṣé mo mọ̀ kó tó dá yín pọ̀? Ẹbí ni kí wo tó bá ní ẹ̀mí ọmọ ẹ lò kó gbé owó kó gbé lọ because I'm not moving an inch. Ṣé tí ń gbà mí? Mi ò lọ sí anywhere. Ah! Hey! Ó tiẹ̀ wá rọ ọmọ inú mi. Ah! Ó máa burú o. Ó burú gan o. Ah! Mi ò lọ anywhere. Ah! Ọkùnrin.
Mahina koso liyata
Mo ti ṣetán láti lọ.
Thank you. Thanks so much. Mo fi ń dẹ lójú pé kò sí nǹkan kan tó máa ṣe. Èmi náà máa fi fóònù monitor ẹ. Ok?
Kò sí nǹkan kan tó máa ṣe, ṣùgbọ́n all they need is the money. Wọn ní ọ̀tẹ̀, okay? Thank you. Thanks so much. Mi mọ bí mo ṣe lè dúpẹ́ mọ́. I'm so grateful. Thanks so much. Thank you.
See me in the hands of love. See me in the hands of love. See me in the hands of love.
Olúwa, ta ni mo ṣẹ̀? Ta ni mo ṣẹ̀? Ta ni mo ṣẹ̀ torí Ọlọ́run, ta ni mo ṣẹ̀? Ọlọ́run má jẹ́ kí nǹkan kan ṣọmọ lọ́mọ. Má jẹ́ kí nǹkan kan ṣọmọ lọ́mọ. Kí ni mo mọ̀ tó fẹ́ fi ṣe tó fi ní kó yẹ pé òun ló gbowó wá? Kí n ti tiẹ̀ ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ torí Ọlọ́run, kí n ti tiẹ̀ tó fi lóhùn ní kó gbowó wá. Kí n tiẹ̀.
See me in the hands of love.
Olúwa, Olúwa, mi mẹ́ tí mo ṣẹ̀ o.
See me in the hands of love.
Mi mẹ́ tí mo ṣẹ̀ o. Kó ṣàmọ́ fi títí wọn kó bá mi, kó wá fi kó bá ọmọ ọlọ́mọ.
See me in the hands of love.
Kí n ti tiẹ̀, kí n ti tiẹ̀, kí n ti tiẹ̀.
See me in the hands of love.
Hello, babe. Mi gbọ́ sà.
Wọ́n ti pa. Wọ́n ti pa. Wọ́n ti pa. Wọ́n ti pa. Kí lọmọ mi ṣe fún yín? Kí ni ìyàwó mi ṣe fún yín tẹ̀lé pa wọ́n? Wọ́n ti pa wọ́n. Wọ́n ti pa wọ́n.
Mr. Daniel, a dúpẹ́ pé ìyàwó yín ti ń response sí treatment. But sir, ṣé ó ní ẹnìkan tẹ̀yìn àti ẹjọ́ ní misunderstanding àbí ẹnìkan tẹ́ suspect tó lè ṣe irú ìjàmbá báyìí fún yín?
No. Mi ò ń ṣoníwàhálà èèyàn, mi ò bá èèyàn jà, èèyàn ò bá mi jà débi pé màá máa ronú séèyàn kan tó.
Yes, there is. Bẹ́ẹ̀ni, táwọn ò bá báyàn jà, èèyàn tó ń bá wọn jà wà. In fact, èèyàn kan ṣoṣo tó ń bá wọn jà yìí bí èèyàn 100 ní bí battalion ni. And ìyá ọmọ tá à ń sọ yìí gangan ni. Yeah, his ex-wife. Torí every time ló máa ń threaten wọn, and I'm sure pé torí kò ní access ọmọ yẹn mọ́, ó dẹ̀ ti wò ó pé kóun kúkú fi dáràn sí wa lọ́rùn. Ẹ wo, she's the culprit. Ẹ má ṣe any investigation kankan, just go and arrest her.
Madam, ẹ calm down.
Ẹ mí pé ọmọ tó kú yìí, woman tẹ́ ń sọ yìí, òun ló bí.
Yes, she is.
Pátá ni ọ̀gá ọlọ́pàá, ṣé mo kọ́ tẹ̀ ń sọ ṣá? Báwo ni màá ṣe pa ọmọ tí mo bí nínú ara mi? Ọmọ tí mo fi odidi oṣù 9 gbé. Ṣé bébí àwọn ilẹ̀ yìí náà? Ṣé bébí àwọn ilẹ̀ yìí náà, ọ̀gá ọlọ́pàá? Àwọn pípín ti báyìí, pípín ti báyìí mi jẹ́ o.
Madam, tí máa gbọ́ yín yé dáadáa. So nǹkan tẹ́ ń sọ fún mi sí ni pé ẹ mọ̀ kankan nípa ẹ̀sùn tó fi kàn.
Ìwọ Ọlọ́run, bẹ́ẹ̀ kí àìjẹ́ mi gbé àwọn pípín yá ká. Wọ́n ti báyé mi jẹ́. Wọ́n rí pé mo gọ̀. Wọ́n dẹ̀ tún wá ń fagọ̀ yẹn wọ̀n mí báyìí. Wọ́n gba ọmọ àyè lọ́wọ́ mi. Wọ́n sọ fún mi pé ọmọ yẹn ti ṣàìsí. Ọlọ́run.
It's okay. Ṣé rí i pé nígbà tí ẹ dé bíbá, a fún kọ́kọ́ ṣe yín, a fọwọ́ kàn yín, torí pé àwa náà mọ nǹkan tá à ń ṣe, ọlọ́pàá ògo. Fine. A máa release yín very soon, ẹ máa lọ sílé. So, nǹkan tẹ́ máa ṣe fún wa ni pé anytime tá a bá ti need one or two informations from you, I get across sí and I believe you answer our calls.
Àwọn ìfowó kéèyàn tí èèyàn tí yóò lè mú Ọlọ́run máa mú o.
Hello, Mr. Man.
Hello, ta ló ń sọ̀rọ̀?
Mr. Adinigbin ló ń bá ẹ sọ̀rọ̀.
Ẹ́ Mr. Kidnapper, ẹ dúró ná, kí ni mo tún ṣe fún yín? Ṣé ẹ fẹ́ pa mí pátápátá ni? Ẹ ti pọ̀ mọ́ mi, ẹ ti gbowó, ẹ tún pè mí, kí lẹ pè mí fún? Kí lẹ fẹ́ gọ̀gọ̀? Kí ni kò tẹ fẹ́? Ṣé mi lókun tẹ fẹ́ gbà ní? Kí lẹ fẹ́?
Gbogbo àti bá ti bẹ́ẹ̀ sọ̀rọ̀, mo ní kí n máa rojọ́. Kí ni mo fẹ́? Ẹ mo ní kí n fún ọmọ yẹn sìn. Ìyàwó ẹ̀ ó ti wà ní custody mi.
Ẹ́
Ẹ mo ti rí sí ìṣẹ́.
ìyàwó mi ti wà custody. Wàhálà máa wà ó. Kí ni mo ṣe fún yín torí Ọlọ́run? Kí lẹ fẹ́? Ok, kí lẹ tún fẹ́ báyìí? Tẹ̀ tún fẹ́ fìyàwó mi lẹ̀, kí lẹ tún fẹ́?
Mo ní tí bá ti bẹ́ẹ̀ sọ̀rọ̀ yẹn kó yẹ máa rojọ́. Má sunkún.
Èmi mo rojọ́ yẹn o. Lórí owó, lórí pẹ́pọ́ mọ́, mo tún rojọ́, kò sí wàhálà. Daddy kidnapper, kí lẹ fẹ́?
Mo fẹ́ kó tètè máa bọ̀ ń sìn, ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí ó ń ṣọ̀rọ̀ kò bò wá. Tó bá rò pé bóyá tó bá ti ń bọ̀, ó bóyá ó máa lọ pọlọ́pàá, ò ń ṣe ra ẹ o. Mo ti track phone ẹ. Mo mọ bí tó wà báyìí báyìí báyìí. Má dára ẹ láàmú, tó bá gbẹ́sẹ̀ mo mọ ẹsẹ̀ tó gbé, tó bá gbọ́ mo mọ ọwọ́ tó gbé. Mi kì í ṣe Mr. Kidnapper lásán, mi gangan ló ń pè ní CCTV camera. Ẹ ojú tó lé ojú tó kò. Now, jẹ́ ká ríra and don't call anybody. Tó bá wà pẹ̀lú anybody, I will waste your fiancé and I will waste you.
Ṣé wàhálà wà nítorí Ọlọ́run láì mọ̀ nǹkan tí mo ṣe? Ok, níbo ni kí n tún wá báyìí?
Hello. Hello. I'm here, sir. Daddy kidnapper. Mo ti dé, sir. Hello. I came alone, sir. Sir, mo ò mú yàn kankan, mi mọ́ ọlọ́pàá dání. Sir, mo ò gbọ́ yín, sir o. Hello. Linda, can you hear me? Daddy kidnapper, I came alone. Mi mọ́ ọlọ́pàá dání, sir. Ẹ lè bọ́ta sí mi, sir. I came alone. Sir? Linda, can you hear me? Hello? Hello?
Linda, kí ló ń ṣe pẹ̀lú ìbọn? Fúnkẹ́. Linda, kí ló ń ṣẹlẹ̀? Are you the kidnapper?
Well done, Mr. Player. Because I choose to live my life without a man. Ṣẹ́yìn mọ reason.
Àkàlàmàgbò mọ nǹkan tójú eégún rí torí ẹ̀ fi pa. Òun náà ló mú òun náà tí ò fi yọ gẹ̀gẹ̀ lọ́rùn. Nǹkan tí ojú mi ti rí ni mo fi decide pé mi ò fẹ́ ní anything ṣe pẹ̀lú ọkùnrin. And you, Fúnkẹ́, ìwọ ta package mi fún ẹ̀gbọ́n ẹ̀. Fúnkẹ́, ó dẹ̀ péré lóbìnrin. Ó gbé package mi. Ó lọ tà á fún ẹ̀gbọ́n ẹ̀. Ó sọ orí èèyàn tí mo jẹ́ fún ẹ̀gbọ́n ẹ̀ nípa ọkùnrin.
Kò rí bẹ́ẹ̀.
No. Mo fi ilé ayé mi sílẹ̀ fún ẹ. Ìwọ wá decide láti fi life mi play again. I am so stupid not to have seen it coming. Though, game to nice lè play. But unfortunately, ẹ win. Ẹ win, yes. Because táìpẹ́ win ni, mi ò ní pa ẹ̀ méjèèjì lónìí.
Don't kill us. Please.
Please, kò rí bẹ́ẹ̀. Kò rí bẹ́ẹ̀, jọ̀ọ́ ṣàánú wa. Ọmọ ìyá méjì ò kí ń wéwó lè.
Kò rí bẹ́ẹ̀. Yes. Mo mọ̀ pé kò rí bẹ́ẹ̀. Ṣebí ọ̀rẹ́ ti tèmi ló sọ bí mo ṣe jẹ́ fún ìwọ lórí ọlọ́kùnrin dé. So, òun ló wá fún ìwọ àti ẹ̀gbọ́n ẹ̀ lórí ọ̀fẹ́ láti fi ẹ̀mí mi tàfàlà. I try pẹ̀lú heart mi. And you, Daniel, mo gbéra mi wálẹ̀ fún ẹ gan. Gbogbo nǹkan tí mo fi jẹ́ obìnrin ni mo fi bẹ́ẹ̀ lọ. Mo fìfẹ́ hàn sí ẹ. When I met you, I thought you loved me. Mi ò mọ̀ pé gbogbo ìfẹ́ tó ní sí mi, they're all fake. Ó tọ́ mi. You made me fall in love with you. Ẹ̀yin méjèèjì, ṣé mọ ìdí tí mo fi rí báyìí? Ṣé mọ ìdí tí mo fi wà careful lórí ọlọ́kùnrin dé? Okay, now. Let me tell you a short story.
Orúkọ Jésù, orúkọ Jésù, bàbá wa àti Ọlọ́run wa, dúpẹ́ torí pé ẹ̀yin ẹni wa, ẹ̀yin lẹ mọ̀ wá, ẹ̀yin ni Ọlọ́run ìpilẹ̀ṣẹ̀ wa, ẹ̀yin ni òpómúléró ayé wa, ẹ̀yin ni òpómúléró ilé wa, ẹ̀yin ni igi lẹ́yìn ọgbà wa. Olúwa ẹ ṣé nítorí tí ẹ ṣé, nítorí tí àánú yín dúró láéláé. Rekebobole yẹ mama ṣekeba rakamamaleya. Olúwa ẹ ṣé, ẹ̀mí mímọ́ ẹ ṣé. Thank you, Jesus. Thank you, Jesus. Ọ̀rọ̀ yín sọ nínú ìwé mímọ́ pé kí a béèrè, ẹ̀yin Ọlọ́run ó fi fún wa. Kí a kànlẹ̀kùn, ẹ̀yin Ọlọ́run ó ṣí. Ah, Olúwa, a béèrè fún ìgbéga nínú ìdílé. A béèrè fún ìrọ̀rùn nínú ìdílé. A béèrè fún ètò ìnáwó, ètò ìṣúná ọkọ mi gẹ́gẹ́ bí olórí ìdílé.
Lórúkọ Jésù, ẹ bá mi gbé ọkọ mi ga.
Àmín Jésù.
Ẹ bá mi gbé ọkọ mi ga. Ẹ bá gbé daddy wa ga lórúkọ Jésù.
Àmín. Àmín Jésù.
Olúwa ṣé nítorí pé ìlérí yín fún ayé wa àti ohun àmúyẹ tí ẹni ẹ̀ fún wa. The joy of unexpected end. A dúpẹ́ fún ìlérí yín lórúkọ Jésù. Ẹ gba ọpẹ́ wa, Olúwa gba ẹ̀yìn wa.
Àmín Jésù. Àmín.
Olórí ni ọkọ mi. Lórúkọ Jésù, ẹ má jẹ́ kó dìrú.
Àmín.
Gbogbo tó máa fi ṣe olórí lórí ìdílé, tó máa fi ṣe adé orí lé èmi àti ọmọ ẹ̀ lórí. Ẹ̀yin Ọlọ́run, ẹ wá bá mi jogún ẹ̀ fún.
Àmín Jésù.
Ah, ẹ̀yin Ọlọ́run, ẹni tí ó bá wù ẹ̀yin Ọlọ́run, ẹ fún ní ọgbọ́n àti ọlá. Lórúkọ Jésù, ẹ bá mi fún ọkọ mi ní ọgbọ́n àti ọlá.
Àmín Jésù.
Ọgbọ́n tó máa fi darí ilé, ọlá tó máa fi fún wa ní ìfọ̀kànbalẹ̀ àti ìrọ̀rùn.
Àmín. Àmín.
Lórúkọ Jésù, we receive in Jesus' name. We receive in Jesus' name.
Amen. Amen.
Ẹni ǹjẹ́ a rí ẹnikẹ́ni tí ó béèrè fún ọgbọ́n kó béèrè. Ǹjẹ́ a rí ẹnikẹ́ni tó nílò ohunkóhun kí a béèrè? À ń béèrè nínú ilé pẹ̀kẹ́ báyìí ni wà pàdé lórúkọ Jésù. Ẹ báyìí ni wà pàdé lórúkọ Jésù.
Àmín Jésù. Àmín Jésù.
Lórúkọ Jésù, bá ṣe lọ ń sùn lónìí. Ní alẹ́ yìí, ká má tójú oorun dójú ikú, ká má gbọ́ rogun gbàmígbàmí, ká má ti pọ̀ àlàdé pa ìsùn.
Àmín Jésù. Àmín. Àmín.
Lórúkọ Jésù, bẹ́ẹ̀ ni kò rí. Ní agbára ẹ̀jẹ̀ Jésù, gbogbo ibi tí a ro kan orí sí àti ibi tí a ò ro kan orí sí ní gúúsù, ní ìwọ̀ oòrùn, ní ìlà oòrùn, ní àríwá, lórúkọ Jésù.
Receive it. We receive it. We receive it.
We receive in Jesus' name. We receive in Jesus' name.
Amen. Amen.
Lórúkọ Jésù ní a gbàdúrà.
Àmín.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àmín. Àmín ní orúkọ Jésù.
Hallelujah.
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 Hallelujah. Ìyàwó mi,
Ọkọ mi,
appointment letter rèé. Kódà wọ́n state inú ilé mi pé kí n wá bẹ̀rẹ̀ iṣẹ́ Monday. Ha! Ó ṣe gan-an, mo dúpẹ́ lọ́wọ́ ẹ gidi, ìyàwó mi.
kí lèmi ṣe? A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. Ọlọ́run nìkan ló lè ṣe ohun gbogbo. Ṣe bí ọkọ mi mo lọ bá ẹ̀gbọ́n daddy wa tó wá láti London. Àwọn ni mo fún ní credentials ẹ̀ kó check ẹ̀. Wọ́n dẹ̀ preview everything, wọ́n ní ó qualify. Qualify ní ọkọ mi. Máa wo the same place tó ti ń pàràpàrà tó fẹ́ tẹkọ̀ létí mọ́ bẹ́ẹ̀ tó ń wọ̀ ẹ́. Ṣe bíbẹ̀ lọ́kùn ti pàṣẹ fún wọn sẹ́yìn tó wá ní kó wá bẹ̀rẹ̀ iṣẹ́. Ẹnu wọn tó fi sọ pé adé ògùn lọ́jọ́ sí. Àwọn èèyàn náà ní adé ti gún sí o. Ẹnu wọn tó fi pàdé ògùn náà ní adé ó ti gún padà.
Ó ti wá gùn padà sí. Ha!
Thank God, ìyẹn mo fi ní ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Then ká máa gbàdúrà, àdúrà ló gbà á. Agbára wa kọ́.
Ká máa gbàdúrà. But come to think of it,
Right.
ta ni aládùúrà yẹn gangan nínú ilé yìí? Ta ni èèyàn yẹn tó jẹ́ pé ojoojúmọ́ ayé ló fi ń gbàdúrà lórí ṣe wá nílé yìí? Ṣé o lè sọ fún mi? Ìwọ náà ni. Torí ẹ̀ ló ṣe jẹ́ wípé ìwọ ni màá máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Mo gbọ́ tiẹ̀ o. Èmi ti gbọ́ pé ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo ti gbọ́ wípé ká máa gbàdúrà. Mo ti gbọ́. Àmọ́ ìwọ ni èmi gbọ́dọ̀ máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Ọlọ́run la ṣe máa dọ́pẹ́ padà fún. Ọkọ mi, èèyàn ò lè ṣe Ọlọ́run ni. I'm not accepting that. Ó mọ̀ pé duty mi as a wife is to see my home grow. Obìnrin ni. More of it ni pé ojúṣe obìnrin nílé ọkọ. Òun ni kó jagun. Kó jagun ọlà kó má bàa pété iṣẹ́ ni o. You know, I wouldn't want us to lack on and on ká máa tí oko òrùkọ lóko òrùkọ tó ká máa bẹ̀bẹ̀ fún oúnjẹ. Tó bá ti dè é lọ́rùn ọkọ mi, ara máa dè mí àtọmọ. Reason nìyẹn tó fi jójú ṣe mi. Ojúṣe mi ni mò ń ṣe o. Ọlá yẹn á wá kán sórí, á kán sẹ́sẹ̀, á kán sí gbogbo ara àwọn táwa lábẹ́.
A kàn sí gbogbo ara.
Bẹ́ẹ̀ ni ọkọ mi.
Jẹ́ kí mi wá sọ nǹkan fún ẹ lónìí.
Kí ni?
Bí ayé bá ṣe ń jẹ́ ayé, tí gbà ń jẹ́ gbà, èmi àti ẹ, ikú wa àjọkú ni. Àwẹ̀ wa àjọgbà àti ẹ̀ nígbàwẹ̀ mọ́ báyìí.
Ó tó àjàwẹ̀ mọ́nilé lórúkọ Jésù.
Have you eaten?
Yes, mi àti Linda àti jẹ noodles kò tó dípò dé.
And you said you had something. Lẹ́ni yìí ní Mùtàwá yìí, celebration mood ni.
Really?
Kí la lè fi celebrate o? Okay. Ẹ̀bà tó máa ń tàkìtì yẹn. Ẹlẹ́fọ̀ọ́ gbúre.
Favorite mi náà ni. Thank you so much, baby. Ah, really? Èmi náà ti fi style dúró dé yín tẹ́lẹ̀ tẹ́lẹ̀. So ẹ ti wà ń bẹ̀ yẹn báyìí. Ok, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ kàn fún mi ní 2 minutes, just 2 minutes, màá meet up. No, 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 mo ò lè delay yín. Ẹ kàn fún mi 2 minutes. Ẹ kàn bá mi make sure pé bá mi dáwọn people yẹn dúró, màá dé bẹ́ẹ̀ in a few. Yeah, in a few, I'll be there, I'll be there, please. All right, all right, ẹ ṣé. Baby, you know what you're going to do for me now?
Yes,
Something came up right now. So, nǹkan tí mo fi pa máa ṣe ni pé tó bá bọ́lẹ̀ nsìn, tó bá máa fi dé junction ni ó yẹ kó rí báyìí tó máa gbé wá àti Linda délé, because I have to go to that place. Ibi tó ti pè mí sìn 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 yẹn wà very urgent and I need to be there.
Ọkọ mi, but we are almost home. You can just drop off at the house. Wá dẹ̀ máa lọ síbi appointment ẹ̀.
Ah, no, no, ó dà pé òun ní sàn nǹkan tí mo sọ. Ohun tí mo sọ ni wípé wọ́n ń dúró dè mí and wọ́n ti ń dúró dè mí, ó ti pẹ́ díẹ̀, wọ́n ṣe ráyè reach me sí ni, so I have to be there right now. That's what I'm saying.
We're saying the same thing. Mo kàn wọ́n náà wọ́n kàn yẹn. Ọkọ mi, wo bí gbogbo bẹ̀yẹn ṣe dúdú, kò sí èfè máa tọ́ mọ́.
Kí ló ń sọ náà? Ṣe bí the same thing náà ni ìwọ náà sọ ń sìn ń pé ibi tá à ń lọ, ibi tí wọ́n ń lọ, ó wà very close síbi tá à ń lọ tó yẹ ó ti wà almost home already.
Náà mo ń sọ, ọkọ mi, you can drop us by the gate. Tó ẹ̀mí ẹ̀gbọ́n abalẹ̀ pé o ti drop wa nílé and you can just face those appointments. Jọ, ọkọ mi.
Ó dàbí ẹni pé wọ́n gọ̀gọ̀gọ̀gọ̀ lọ́rùn sí mi. What the fuck is wrong with you? What is really wrong with you right now? What is wrong with you? I want to know. I said I have to be somewhere right now. O dẹ̀ tún ṣì o ṣì try láti convince me. I can't do that. Just get down.
Mi kò má lọ, kàn drop wa sẹ́gbẹ̀ẹ́ lé.
Come on, keep quiet. Kí ló ń ṣe yẹ náà? Ẹ ó gbọ́kadà tì ní. Ṣé bàbá yìí ló ra mọ́tò fún mi ni? Bàbá yìí ló ra mọ́tò fún mi ni? Ẹ ṣé o lè gbọ́kadà ìwọ? Ṣé àwọn tó ń gbọ́kadà yẹn, ṣé wọn kì í ṣe èèyàn ni? Ọmọ, come on, just get down right now. Bọ́lẹ̀, ìgbóyin sọ fún yẹn. Bọ́lẹ̀ nísinsìnyí. Bọ́lẹ̀, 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 bọ́lẹ̀. Èèyàn máa bá yín sọ̀rọ̀ nǹkan tó yẹ kẹ́ gbọ́ easily, ẹ máa ṣe máa disturb èèyàn. And Linda, what are you still doing there? Follow your mom. Ma, I'll see you at home, okay? Take care. Simple thing ẹ̀ ní gbọ́.
Irú kí ló ń ṣe ọmọkùnrin yìí báyìí? Where do we go from here? Báwo lọmọkùnrin wa bẹ̀rẹ̀ gbogbo pálapàla yìí báyìí? Sweetheart, let's just go, okay? You're safe with me, eh?
Fọkàn ẹ balẹ̀, máa ṣe fún ẹ, ó ti yẹ. Ṣùgbọ́n má stress ara ẹ because láàárín èmi àti ẹ, ìwọ náà mọ̀ pé wọ́n ní number one báyìí.
Olórí burúkú ọlọ́pàá bíbí ló wà tó orí burúkú ló ń ṣe yìí, ibi ló wà tó ti ń ṣòfò. Gẹ́sìkẹ́ ṣẹlẹ̀ kọ́ ní olórí burúkú, ṣé omi lọ́kọ́ mi mú yóò ní ọba ẹ̀fọn àìlábàtà. Kí ló fẹ́ sọ? Kí ló fẹ́ wí?
Ó ń dì í mú tí ò dáa. Kí ló ń dì í mú bẹ́ẹ̀ fún?
Ẹ pálapàla náà ló ń torí ẹ̀tẹ̀. Are you stupid to know that this man is a married man? Ṣọmọdún tí mo ti ń bàbà ni? Ṣọmọdún tí mo ti ń fayé mi sí ni? Ó dọ́kọ mi kúrò lé. Kí ní tó wá dọ́kọ mi kúrò lé? Òun tí ẹ̀ jọ wí ojú èèyàn. Ẹ ṣé torí this idiot ló ṣe pa ẹ̀mí àtọ́?
Sórí ẹ̀ burú ni. Sórí ẹ̀ burú ni.
Hey,
Má máa fi ọ̀yẹ́
woman, hey, calm down.
Tí bá ẹ sọ fún ọ, ọmọ pé mo ní sísìn lórí o, àná díẹ̀ ọ̀kẹ́ o.
So this woman, ṣé mo rí pé mò ń sọ fún ẹ bí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ ó sìn pé ra ẹ padà bí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀.
Kúrò wá kí mi. Kúrò wá kí mi o.
Ṣé o mọ̀ pé ilé ẹ̀kọ́ ni mo wà?
Ẹ̀yin àgbẹ̀.
Eh? This is not your matrimonial home.
Wàá mọ̀ pé dáràn.
Eh? Má jẹ́ kí n kéèyàn fún ẹ bíbá.
Sunlé.
Ó mọ ẹni tó ní.
Nìsọ́lẹ̀.
Ṣé o mọ ẹni tó ní?
Is it what is wrong with me?
Sori bí mo yẹn bá ẹ sọ yẹn. Go home.
You talking back at me?
Leave this place right now.
Ṣé wọ́n fẹ́ sọ fún ẹ?
Má ṣe wèrè fún ẹ, ó yẹ. Talk to your wife. Má ṣe wèrè fún ẹ. Ó ya wèrè ni. Ṣé mo wá bá ọkọ ẹ? Wọ́n bí ọ̀gùn fún ọkọ ẹ ni. Ó ya wèrè fún ẹ. Wọ́n àná ìdí òkè o. Má ṣe é léṣe.
Ibo ni kò rí
Títí o.
Wọ́n ti tàbí lórí ìjẹ́. Wọ́n ti tàbí lórí ìjẹ́. Orí ẹ̀ máa pín sí.
Mo ní kò wá tán bí o. Kò wá tán bí o. Àyàyà. Kò wá tán bí ye. Kò wá tán bí yé. Kò wá tán bí sáré kàrà wúwo. Kàrí ayé o. Kò wá tán bí. Mo ní kò wá tán bí o. Kò wá tán bí o. Àyàyà. Kò wá tán bí ye. Kò wá tán bí yé. Kò wá tán bí sáré kàrà wúwo.
Mi ò play game kankan.
Kàrí ayé o.
Àbí ṣe play game?
Kò wá tán bí.
Ògún ló máa pa ẹ́ pẹ̀lú nǹkan tó sọ yẹn. Ẹ̀gbọ́n mi, irọ́ ni.
Òótọ́ ni.
Ẹ̀gbọ́n mi, ẹ̀ ń sọ fún mi pé ẹ ti túṣu désàlẹ̀ gangan.
Mo ti balẹ̀ ọba jẹ́ pátápátá.
Ẹ̀gbọ́n mi, báwo lẹ ṣe náà? Ṣé kìí ṣe pé Linda tèmi mọ̀? Linda máa lera gan, Linda máa easy. Ah, ojú Linda gan iná ni.
Jẹ́ kí n sọ gan tí o mọ̀ nípa obìnrin, jẹ́ kí n sọ fún ẹ lẹ́nu. Kò sóbìnrin tó le, obìnrin tó bá sọ pé òun le kò tí ì pàdé ọkùnrin tó le jù lọ ni.
Yé!
Ṣé orí tó bá pàdé ọkùnrin tó le bíi tèmi, ah, obìnrin máa farabalẹ̀ fún ẹni. In fact, mo ti propose.
Ẹ
Yes.
ẹ propose sí Linda?
Yes.
Ṣé Linda máa gbà?
Àbúrò mi ní pé ṣé Linda máa wá gbà, ṣe fẹ́ gbọ́, tẹ̀rín tọ̀yàyà ló gba ríǹkì lọ́wọ́ mi.
Linda! Ẹ̀gbọ́n mi jọ, ṣé ìwà fẹ́fẹ́ ni? Ṣé fẹ́fẹ́ Linda ni? Ṣé fẹ́fẹ́ ni?
Àbúrò mi ní ṣẹ́yìn fẹ́fẹ́ Linda ni. Ẹ gbọ́, ṣe fẹ́fẹ́ Linda ni.
Bad bad don't bad ẹ̀gbọ́n mi, ẹ wo this one wey you do. Ah, ẹ gbà bad.
Yes.
Ìyẹn Linda náà.
Yes. In fact, irú iṣẹ́ tó ná ẹni mo fẹ́ kó máa ná fún mi. Ah, iṣẹ́ tó sweet ni, iṣẹ́ tó yẹ pé mi ò experience irú ẹ̀ rí láyé mi, torí mi gangan ni mo jálé ọba.
Kí ló ṣẹlẹ̀? Yé!
Kí n tó wá ṣẹ̀ṣẹ̀ balẹ̀ ọba jẹ́ kùtùkùtù.
Ah, ẹ̀gbọ́n mi, ilẹ̀ já. Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi. Ah!
In fact, sweet experience ni. Ẹ ó ti wá ń dùn mọ́ mi sí i, ó ti ń ṣe mí bíi pé kí wọ́n máa já ilé ọba yìí.
Ẹ̀yin fẹ́ máa jálé lọ.
Mo fẹ́ máa jálé lọ.
Linda, Linda.
Mo fẹ́ máa jálé lọ ní òkè máa ṣílẹ̀kùn bó ṣe wù mí. Wáyé tó ṣe Linda, Linda, Linda. Ó tẹ máa.
Ṣé kò tàn fún ẹ báyìí? Linda, ṣé kò tàn fún ẹ? Ṣé kò tàn fún ẹ gbọ́? Ṣàkàrà dán ẹ̀dì o.
No, no, no. Má blame ẹ, má blame ẹ.
Kí ni? Ká ní kì í ṣe pé jẹ́ gan mi gan ni mi gan bá wò ó pé àwọn lè àsìnà kò ń yá mi lẹ́nu náà ní pé ẹ̀gbọ́n mi,
Àṣẹrẹ, ìwọ kò bá filẹ̀. Ẹgbẹ́ wà bẹ́ẹ̀ ni tó pẹ́ gbẹ́ set.
ọmọọba ti Gbìyànjú ẹ̀ wò, ó ṣe ṣe ṣe, ó ṣe tì.
Ó ṣe tí.
Àwọn olówó gan, wọ́n kanlẹ̀kùn bẹ̀ wò, wọ́n ṣe ṣe, wọ́n ṣe é tì.
Wọ́n ṣe é ṣe é ṣe é, wọ́n ṣe tí. Ok, èmi wá débẹ̀. Èmi wá ṣe é, mo wà successful. Ìyẹn túmọ̀ sí wípé mo ju ọmọ ọba lọ, mo tún ju olówó lọ. Ẹ̀yẹn tó bá ju ọmọ ọba lọ tó ju olówó lọ, kí la máa ń pè ọba ni.
Ah, ẹ̀gbọ́n mi, ọba ni, ọba ni.
Yes. Báwo ni wọ́n ṣe mọ̀ pé ọmọ ọba ti ṣe ó ṣe tí?
Ọ̀rẹ́ mi ló sọ fún mi.
Ah ah, kí nìyẹn? Ṣé ká wá sọ pé àjẹ́ ni àbí ayé ẹ̀ ṣe le bẹ́ẹ̀ yẹn? Àbí ká dẹ̀ ní èṣù ọ̀dàrà? Because irú yẹn, ah ah, kí ló le tó yẹn? Ah, ìyẹn ò ṣe é bá gbé. Kí ló le tó yẹn? Kí ló dé? Kí la gbé? Kí la jù? Lórí kí ni?
Fúnkẹ́, ìwọ ṣàrọ̀ àfilẹ̀ bóun ṣe mọ tiẹ̀ ṣe òun ló ṣe ń ṣe yẹn.
Irú management yẹn ò dáa. Kì í ṣe gbogbo nǹkan nílé ayé lèèyàn manage. Àwọn kankan wà tó jẹ́ pé wà á ti mọ̀ pé bad energy ni. Tó bá dẹ̀ ti wá rí bad energy yẹn, wàá ṣe kí ni? Zoom zoom zoom, wàá rìn far away, because tó bá wà kẹ̀fọ́, ó máa kó tiẹ̀ ràn ẹ́.
Ah ah, kí ló mean?
Ẹ́
Ṣé mi wá jẹ́ virgin ni?
ẹ ṣóun náà wàá jẹ virgin? Òun náà kì í ṣe virgin, àti pé ó kàn lera ni, kò rẹ́ni tó le tó ni gbogbo kìíní tó ń ṣe mú dẹ̀ mọ́rí wọn hypocrite.
Ah, Fúnkẹ́, wàlẹ̀ ẹ̀ pọ̀ fílẹ̀. Ah,
Ṣé mo dìímú ni? Mi ò dìímú o, mi ò dìímú.
wo.
Ṣùgbọ́n torí èmi o, èmi tó mọ̀, mi ì tiẹ̀ lè, kò sí nǹkan kan tó fẹ́ pa wá pọ̀. Wò ó dàbọ̀.
Ah, Fúnkẹ́, wàhálà ẹ̀ pọ̀.
Ah,
Ok, ṣé wàá já mi sí títí ó mọ̀ pé ọ̀nà kan náà lájọ́ lọ?
mi ní. Yín ọ̀rẹ́ mi tí ó máa ń ṣe lọ́dọ̀ mi, òun ló jẹ́ kí n mọ̀. Ó pẹ̀lú ẹ̀gbọ́n ni mo ti get gbogbo information yìí, tẹ́mi gan ṣe wò pé ah, àbí èmi kàn gamble lásán ni, mi ì mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀.
Ẹ mo wá níṣẹ́ tí mo fẹ́ rán ẹ. Wàá padà lọ bá ọ̀rẹ́ yẹn, wàá wá sọ pé ẹ̀gbọ́n ẹ ọba o, ó ti débẹ̀, ó ti ṣe.
Odò tá ó jẹ kò jẹ́ ká lè ṣòdodo mọ́.
Ah! Ẹ̀gbọ́n mi, ah!
Láyé.
Ẹ̀yin le gan.
I know that.
Torí a ó jẹran o.
This is a toast.
Oh,
Àṣìpé màlúù ní bùrọ̀dá láyé.
Toast to mọ́ gbàgbàgbà.
oh, and toast to more. Whoa, whoa, whoa.
Láyé.
To mọ́ gbùgbùgbù pípípí.
Ooh, to more. To more, to more, look at me, to more.
Ẹ̀gbọ́n yẹn ká stop ẹ̀.
Ṣebí tòrè bá di ibi o, ìpàdé dọ̀hún o. Àbọ̀ àfẹjọ́ fẹlẹ́jọ́, àbọ̀ àjàbọ̀ falábọ̀.
Jẹ́jẹ́ mi mo jókòó. Jẹ́jẹ́ mi mo jókòó. Jẹ́jẹ́ mi mo jókòó.
Èmi finú táwọn ẹ̀tàn náà fi san mí.
Tẹ̀yìn ọkùnrin wá tó mi.
Àdìtí mi ò dẹ̀ gbóhùn erin. I'm sinking so deep in this ocean of love. Can anybody help me out?
Ẹ ti tọ́ka mi rú mọ́lẹ̀ o.
Odò tá ó jẹ kò jẹ́ ká lè ṣòdodo mọ́.
Máa rọ̀rọ̀. Máa rọ̀rọ̀.
Láyé.
Máa rọ̀rọ̀.
Torí a ó jẹran o. Àti pé màlúù ní bùrọ̀dá láyé o.
Ẹ̀yin lẹ máa jìyà bàbá mi.
Nina, Nina, please forgive me. No, forgive us, please.
Láti ìgbà yẹn ni mo ti ń pretend fún ẹ.
Ṣebí torí
Mr. Man, mi ò lóyún kankan fún ẹ. And
àbọ̀ àfẹjọ́ fẹlẹ́jọ́, àbọ̀ àjàbọ̀ falábọ̀.
wọ́n dọwọ́ mi, I caught myself. Èmi ni mo pa ọmọ ẹ.
Nina, I'm so sorry for everything. Lóòótọ́, it was a game. But later ni mo wá rí ní game mọ́ nítorí pé mo padà fall in love fún ẹ.
He loves you.
Yes, and the love is genuine.
Yes, he loves you.
I love you so much, honestly.
Did you just say you loved me?
Yes, yes. I love you genuinely.
He loves you. Wọ́n ṣe sọ fún mi.
Mm-hmm.
I told her.
You love me? Yes, yes. Same thing tí mọ́mísí mi sọ fún mọ́mísí mi ní ẹ ipa wọn love wọn. But kí ló gbẹ̀yìn wọn? He killed my mother! My mother! He killed my mother! But kí ìwọ kó tó wá ṣe ikú pa mí,
Young woman, ṣé o mọ̀dí tí mo fi máa pa ẹ́? Irú obìnrin bíi tiẹ̀ ló máa ń ta obìnrin ẹgbẹ́ ẹ̀ lọ́pọ̀ fún ọkùnrin torí owó. Irú yín ò yẹ kó wà lórí ilẹ̀ alààyè. You are a bad example. Bad, bad. Kí lẹ̀ ń dúró wò? Ẹ clear mess. Now, ọwọ́ mi ti mọ́.
Come on, step in the name of love. Let us cruise in the name of love. Oh. But for how long? Ìgbà wo ni kò ní tó ká lójú wa náà? I mean those games we play and those stones that we pull. Oh. Ìgbà wo ni kò ní tó ká lójú wa náà? See the prey and the predator. Sari yari yari ya. Saiyali.